Mo kí ń káàbọ̀ padà sí orí ètò yìí, ètò wa, ètò Káàròjìrè, láti ọ̀dọ̀ ibi tí a ti lọ ṣàǹfààní fúnra wa, tí a ti lọ ṣe nǹkan méjì nínú ẹyọ kan. Mo sì ṣàlàyé ṣáájú pé abala tí ẹsẹ̀ jẹ̀gbádùn tán yún agbo ibi tí a ti máa ń ṣe eré ìdárayá. Ó jẹ́ agbo tí a ti ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run Elédùmarè pé ó ṣe é o, ọba tí ò jẹ́ ká wà nílé ìwòsàn àti fẹsẹ̀ rajó fún un. Bákan náà, ẹni tó bá ti fẹsẹ̀ rajó tó jó sọ́tún sósì, àmọ́ pé ó ti ṣeré ìdárayá. Ìyẹn ló fi jẹ́ abala méjì nínú abala kan, pé abala kan yóò máa ṣàǹfààní nǹkan méjì fún wa. Mo sì sọ ṣáájú fún yín pé ní abala bó ṣe ń lọ lénìí, ẹ tó máa pàdé àlejò wa tí mo wá gbé wa sí orí pé ó ń bọ̀ lọ́nà, ó ń bọ̀ lọ́nà, ẹ kú ojú lọ́nà pé tá a lálejò wa. Àlejò wa ti wà nílé agbára. Mo ṣàlàyé pé kí ni kókó tá a máa gbé yẹ̀wò, kókó ọ̀hún náà a máa sọ fúnra wa, a máa nà ń bẹ́, a máa ṣàlàyé ẹ̀ sétí gbọ́ gbogbo wa báyìí. Àlejò wa lénìí, àwọn ni Ìyáàfin Olúwafẹ́rànmi Òní, tí wọ́n ti jẹ́ òdú lórí ètò yìí náà torí gbajúgbajà ni wọ́n, ṣùgbọ́n tó bá tó jọ́ méjì jọ́ mẹ́ta, ẹ̀kọ́ àti làákìrẹ́ ni. Ohun tí wọ́n sì mọ̀ bá wa gbé yẹ̀wò ó ní àìdọ́gba láwùjọ wa. Kí ló ń ṣokùnfà ẹ̀? Bóò ló ṣe jẹ́ gan? Kí la lè pè láìdọ́gba? Àti pé kí làwọn ìgbésẹ̀ tá a lè gbé láti dájú pé ṣé equality ni àbí equity la fẹ́ lò, a lè mọ̀ yìí tó yẹ ká lò ẹ̀yin ará lé. Nígbà tí àlejò wa náà tí wọ́n ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ kí wọ́n kí ẹ̀yin ará lé ká lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ kì í sí aṣọ lójú wọn pé àjọ wà ní agbára ni. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀.
A kú dédé àsìkò yìí.
Yes sir.
Bí mo ṣe ń wò yín, dàbí ẹni pé ẹsẹ̀ tìlú ọba dé ni. Ó yàtọ̀ sáwà tá a wà lórílẹ̀‐èdè.
Ìlú ọba.
Ìlú òkè lọ́ọ̀ ni.
Ọ̀yọ́ àbí?
Ó lè jọ́yọ̀ Aláàfin náà, ìlú ọba ni. Ó lè jẹ́ dẹ́lù mi náà, ìlú ọba ni. Ẹ káàbọ̀ sórí ètò lówùúrọ̀ yìí.
Yes, sir, ẹ ṣeun sir.
Ẹ bá kí ogbójú tó ń wà kán mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin ni, kì í ṣe photocopy yín.
Yes sir. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ ma, ẹ káàárọ̀ gbogbo ilé. Èmi ọmọ yín náà ni Adélayọ̀ Olúwafẹ́rànmi. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan Ma.
Aya Òní.
Aya Òní.
Ah, kí n fi kún bá ẹ ṣe. Ẹ káàbọ̀. Ká lọ sí orí kókó tá a fẹ́ máa gbéyẹ̀wò lónìí. Tí wọ́n bá ní àìdọ́gba, pàápàá jùlọ láwùjọ, ká tó bọ́ sí nípele nípele tó yẹ kó wà, kí la lè pè ní àìdọ́gba, àti pé kí ni ọ̀rọ̀ yẹn kó sínú? Tí wọ́n bá ní nǹkan ò dọ́gba, níwòye tí yín, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ṣeun sir. Àìdọ́gba, ó ti júwe ara ẹ̀ already bọ́n ṣe sọ. Àìdọ́gba jẹ́ kí nǹkan kó fì síbì kan ju kan lọ, kí nǹkan ga síbì kan ju ìkan lọ.
Kí nǹkan gbé wọn jù kan lọ.
Bẹ́ẹ̀ ni, ó wá kún sórí ibi tí ó bá wá fì sí. Oríṣiríṣi ibi ló lè fì sí, but lọ́rọ̀ kan, ó kú sí pé kí nǹkan ga ju ibì kan lọ, kí nǹkan ga ju ìkan lọ.
Ẹ wá jẹ́ kí n sáré mo wá gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ìyá fún àwọn ọmọ, àbí sọ pé fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ, torí ẹ tó bá tún kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ó ti di ìyá gbogbo ayé, kò sì ìyá àti àwọn ọmọ tiẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ ni sà.
Tí a bá ní ká wò nínú ilé, láàrin ọkọ láya, láàrin bàbá sọ́mọ, láàrin bàbá síyàwó, láàrin ìyàwó sọ́mọ, láàrin ìyàwó sí bàbá, kí ló máa ń fa àwọn àìdọ́gba tó wọ́pọ̀ láwùjọ wa? Bíi kọ́kọ́ ní 1,000 mo ní lọ́wọ́, kíyàwó ní táwọn ẹgbẹ́ ń filẹ̀ kọ́ ọ̀hún, kí ọkọ ní báyìí mo ṣe fẹ́ ṣe, kíyàwó náà ló ń láì díà. Kí ló lè fa kí wọ́n má gbọ́ra wọn yé lórí àìdọ́gba? Bóyá ṣe ni ọwọ́ ọkọ ò gbé pẹ́ẹ́lí tó, àbọ̀wọ́ ìyàwó gbé pẹ́ẹ́lí jọkọ lọ. Kí ni bóò la ṣe lè ṣe àárín?
Ẹ ṣeun sà. Nǹkan tẹ́mi lè sọ pé ó fà á ni pé mo máa ń tẹnu mọ́ nǹkan kan nípa pé tí a bá ní ẹ̀kọ́ tó yè kooro àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá ní bẹ̀rù Ọlọ́run, tá a bá ní bẹ̀rù Ọlọ́run, ó yẹ ká lè mọ ohun tí Bíbélì sọ fún wa nípa ọkọ àti aya. By so doing, kò ní fi ṣe bí ìyàwó ṣe lè lóun ga tó ní ipòkípò tó lè wà, ó yẹ kó lè bọ̀wọ̀ fún ọkọ ẹ̀. Ṣó ti yé yín? Then nípa pé ṣé a mọ̀ ní ẹ̀kọ́, ṣé wọ́n kọ́ wa tó láti tún mọ̀ pé bó ṣe yẹ ká máa ṣe rè? Ọ̀nà méjì tí mo lè sọ pé ó ń fà á nìyẹn. So tí ò bá sí ẹ̀kọ́ tó yè kooro àti tí ò bá sí ìbẹ̀rù Ọlọ́run, òun ni ọ̀nà méjì tí mo lè sọ.
Àìdọ́gba ní àárín lọ́kọláya, èyí tó lè jẹ́ pé ohun tó lè ṣe okùnfà ẹ̀ eléyìí tí a sọ yìí, bóyá ọwọ́ ẹnìkan kún ju ẹnìkan lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n báwo ni ti ìhùwàsí tàbí èyí tí a lè pè ní ìwà ọmọlúwàbí, ṣé ó yọ ọ́ lẹ̀ ní àárín yẹn náà kí àìdọ́gba lè yọjú láàárín ìwà ọmọ àìní ìwà ọmọlúwàbí àbí níní ìwà ọmọlúwàbí?
Mo ti anyway, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo mean tí mo fi ṣàlàyé wípé Àìlẹ́kọ̀ọ́ tó yè kooro ni pé, ṣé ẹ mọ̀ pé gbogbo wa báyìí àti ibìkan náà láti dàgbà wá?
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ lè fi gbogbo ẹnu sọ wípé bí wọ́n ṣe kọ́ ní kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìdí nìyẹn tá a máa rí ọmọ míì tó yẹ pé àwọn nǹkan míì tó máa rí, àá mọ̀ pé léyìí ó yẹ kóun ṣe báyìí, ó yẹ kóun bọ̀wọ̀ fún nǹkan báyìí. Ẹ dẹ̀ máa rọ́mọ míì tó máa ní irọ́, kò nítumọ̀, kò dẹ̀ fi ṣèkà. So àìlẹ́kọ̀ọ́ tó yè koro náà ni òun náà ló sì mú wá sídìí pé tí a bá rí ìyàwó tó ń ṣe àwọn ìwà tí ò tọ́ tàbí tó lọ ń fojú wò pé a gbọ́dọ̀ ṣe é kó dọ́gba ni, kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé kí ni, o kì í ìyàwó ni ẹ, ò kì í ṣọkọ. Èèyàn kan ló máa ń ṣe olórí nínú ilé, o ò dẹ̀ gbọ́dọ̀ máa bá du ipò yẹn. So nǹkan tí mo lè sọ sí yẹn.
Ẹ rò pé ó rọrùn bẹ́ẹ̀ náà?
Báwo sà?
Pé ẹni tó jẹ́ olórí náà ni olórí, nígbà tó jẹ́ pé àìdọ́gba rẹ̀ kò fi ààyè híhùwà olórí yẹn, kò fi ààyè rẹ̀ sílẹ̀ fún, nítorí pé àìní tàbí àìkójú òṣùwọ̀n rẹ̀ ó mú jẹ́ kí ó jẹ́ kí ó mẹ́hẹ ní ipò olórí tó wà yẹn. Ṣé àìdọ́gba tó ń wáyé yẹn, ṣé a ò ní dá ẹnìkejì láre rẹ̀ ni?
Kò rí ó di bí mo ṣe máa ń sọ, marriage, ìgbéyàwó, ó ní fi ṣe pẹ̀lú ìgbọ́ra ẹni yé. Aríbi tó yẹ pé ọkọ mi gan kò ní nǹkan kan, kò lówó kankan, kò ní nǹkan kan, síbẹ̀ ìyàwó ẹ̀ ló ń ṣe gbogbo ẹ̀, ìyàwó ẹ̀ ló ń múlẹ̀ ní àkókò yẹn ni o. Kò túmọ̀ sí pé kí ọkọ yẹn má gbìyànjú o. Ó yìí lè wà ní ọ̀nà pé ó ń gbìyànjú kó fi dáa, ṣùgbọ́n ìyàwó ẹ̀ á dìde, ìyẹn á máa ṣe. Nígbà tí wọ́n bá ti fi wọ́n sí anybody, kò sẹ́ni tó máa rí àárín wọn. Ìyẹn ni mo ṣe sọ wípé ìgbọ́ra ẹni yé tó bá kúnná nínú ilé yẹn, kò sí ohun tó fẹ́ fa àìdọ́gba kankan tó lè fẹ́ máa fa àrífín àbí tó lè fẹ́ máa fa ìfìrẹ́niṣẹ̀sín láàrin ẹ̀, torí pé ọkọ ò tó ojú òṣùwọ̀n.
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn olólùfẹ́ wa nílé, wọ́n sì máa rí i pé ibi tí a ti lọ wú kókó ọ̀rọ̀ wa léni tí a ti ń yànnà náà, ibi tí ó ṣe pàtàkì ni wọ́n ní, torí wọ́n ní inú ilé ẹni láti jẹ èbúté olódò. Bákan náà, wọ́n ní tó nílé láti ń kó ẹ̀ṣọ́ ròde. Ká tó wá lọ sóde tá a sì wà nulẹ̀, ẹ jẹ́ ká wò ó ní ìgbà kan ní àwọn orílẹ̀-èdè tí ó jẹ́ orílẹ̀-èdè adúláwọ̀, wọ́n ní àwọn fẹ́ máa ṣe àmúlò kí nǹkan dọ́gba.
Yes sir.
Tá bá ní ká wo ìwé ẹ̀sìn, a rí i pé ó ní bí a ṣe máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, kí tọkùnrin wà lọ́tọ̀, tí tobìnrin wà lọ́tọ̀. Ṣùgbọ́n ibi tí mò ń lọ gangan tó dàbí ìbéèrè ni pé kí n sọ lásòrò olóyìnbó kí n tó wá tú sí Yorùbá, nínú equality àti equity, ìyún dọ́gbandọ́gba àti déédéé, èwo lẹ rò kó yẹ kí ọkọ láya máa ṣe nulẹ̀?
Ó yẹ kọ́kọ́ máa ṣe déédéé. Ó yẹ kó máa ṣe déédéé. Látara tó bá ń ṣe déédéé ẹ̀ náà ló máa fa ọ̀wọ̀ tó yẹ kó máa ní.
Àmọ́ àgbẹ̀, àmọ́ ẹni tí àwọn obìnrin láwùjọ ń sọ lóde òní pé ẹni tí ọkùnrin lè ṣe, obìnrin lè ṣe dáa jù bẹ́ẹ̀ lọ. Ààyè wo la fẹ́ rí fìyẹn sí báyìí?
Daddy, ó possible nítòótọ́ n tí ọkùnrin ṣe kóbìnrin lè ṣe. Kíní kan ni mo máa ń sọ, Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo wa, ó dá wa tògótògó ni. Pé mo jóbìnrin, pé nìkan jẹ́ ọkùnrin, kò túmọ̀ sí pé àdá wa mọ́gò. Arákùnrin míì tó yẹ pé ògo ìyàwó ẹ̀ ó gbé pẹ́ẹ́lí ju tiẹ̀ lọ. Tó o bá fàyè gba ìyàwó ẹ̀ gan kógo ẹ̀ ráyè fọhùn, ó possible kí ògo tiẹ̀ kójú òun gan ló máa ran ògo tiẹ̀ lọ́wọ́. Nígbà tó o bá wá fàyè gbà kógo ẹ̀ ó fọhùn, báwo ni wọ́n gan ṣe fẹ́ rógo lò? Ṣóyè yín? So ìyẹn ò míì pé torí pé ojú ọkùnrin, ọ̀dọ̀ ọkùnrin nìkan ni gbogbo ògo, everything ṣe rere wà. Ṣùgbọ́n àwọn obìnrin tó bá wá rí pé àwọn náà wá ń gbèsè rere ṣe, kò lẹ́tọ̀ọ́. Bí mo ṣe sọ, kò lẹ́tọ̀ọ́ still náà, nítorí pé wọn ò ní bẹ̀rù ni, then wọn ò ní ọ̀rọ̀ Ọlọ́run nínú. Tá a bá mọ ọ̀rọ̀ Ọlọ́run nínú, tá a mọ bí Ọlọ́run ṣe tó, orí méjì ò lè jọ wà nínú ọkọ̀ kan náà. Kò ní fi ṣe bó ṣe ga tó nínú ayé, wàá sì bọ̀wọ̀ fún toró òun ní orí.
Nínú ilé ìtẹ̀sọ̀ báyìí, ó wá túmọ̀ sí pé àwọn gbólóhùn ayé òde òní tí à ń sọ̀rọ̀ báyìí, a ò gbọ́dọ̀ gbà wọlé.
Mo fẹ́ sọ òyìnbó, òtítọ́ a gbọ́dọ̀ sọ. The truth must be told. Bíbélì gan sọ, ó ní ìwọ ò mọ̀ òtítọ́, òtítọ́ á sì mú ẹ lára dá. Kò possible kóbìnrin lòun ṣàfẹ́ sórí. A ò ṣe é bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Tó bá sórí, ayọ̀lẹ̀ ń bì kan, ayọ̀lẹ̀ fún ṣáà ni, kò sí ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé yóò yọ ọ́ lẹ̀ níbì kan, Nígbà tí kò bá sí lára iṣẹ́ ọrùn láti ríran, tó sì sọ pé òun ò ríran, yóò yọlẹ̀. Ìdí tí yóò yọlẹ̀ di dandan. Ìdí tí ọ̀rọ̀ fi ń di gbọ́n mi sí omi ò tó, òun náà ni pé àgbékalẹ̀ ayé òde òní ó ti fẹ́ máa tako àwọn àlàkalẹ̀ ìṣẹ̀mbáyé àbí ojú ọ̀nà àátọ̀ láti ìgbà ìwáṣẹ̀. Bí àwọn àgbékalẹ̀ ayé òde òní ṣe wá ń ṣàtakò àwọn nǹkan wọ̀nyí nítorí ìmọ̀ àti nítorí Ọ̀làjú.
ọ̀làjú.
Ṣé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kò sí tó burú jù bẹ́ẹ̀ náà o, àmọ́ ńgbà tá a bá ti wá ní kò sí tó burú jù bẹ́ẹ̀ náà báyìí, ṣé bẹ́ẹ̀ náà ni kí a fojú ogbò tẹ̀lẹ̀ báyìí?
Rárá sà, ṣe rí ọ̀làjú yìí tá à ń sọ yìí, gbogbo wa la mọ nǹkan tí ọ̀làjú ń fà. Ọ̀làjú yìí Bó ṣe ó ń fà á, ó ń pa wá lára.
kíni? Ní tòótọ́.
Bẹ́ẹ̀ ni, ó ń pa wá lára. We are Africans. A dẹ̀ mọ spirituality. Tí n bá sọ pé a mọ spirituality, a mọ nǹkan ẹ̀mí, a mọ nǹkan tó túmọ̀ sí. Ọlọ́run dẹ̀ bọ̀wọ̀ fún àwọn nǹkan ẹ̀mí gidi gan, ó sì bọ̀wọ̀ fún ọ̀rọ̀ ẹnu rẹ̀. Òun náà ló sọ pé mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ, ṣe bí àìfiyèsí àwa ọmọ ẹ̀dá náà ló ń jẹ́ ká máa rí ohun tá à ń rí lónìí. Ibi tá a ti ń kọsẹ̀, àìgbọ́ràn, òun náà ló ń fa gbogbo àwọn ibi tó ń kù sí nínú ayé wa lónìí. Àwa ń pariwo pé eléyìí oúnjẹ wa níyà, tọ̀hún oúnjẹ wa níyà. Ìdọ́gba tá à ń fẹ́ yìí náà ni kò lè possible. Níbi tá a bá ti ń wá ìdọ́gba káàkiri, Ọlọ́run ò dẹ̀ dá bẹ́ẹ̀. Ebe òun ló ṣẹ̀dá ayé àtọ̀run, ó dẹ̀ ti tó bó ṣe yẹ kó tó. Ọ̀làjú wá wọnú ẹ̀ wá nìyẹn. Ẹ lè sọ pé rí ibi tí ọ̀làjú ti ń jẹ́ kó máa dá ń tòótọ́, bóyá látara pé a mú àwọn nǹkan kan tó jẹ́ ìgbàlódé fẹ́rẹ́fẹ́. Kò ṣẹ̀ṣẹ̀ nu pé ká mú nǹkan ìgbàlódé tó dáa fẹ́rẹ́fẹ́ ká mú, ṣùgbọ́n èyí tá a bá ti mú tó ti ń tako ohun táwa mọ̀ gangan nínú ìpilẹ̀ṣẹ̀ wa, kò tọ́ láti fàyè gbà. Kò dé sí nǹkan méjì tó ń fà á. Mo sọ pé gbogbo àṣìṣe tó ń ṣẹlẹ̀ nínú ayé lónìí, ní ìgboro lónìí, ní gbangba lónìí, àti inú ìdílé kankan ló ti ń wá, àti ìdílé kankan ló ti ń ṣẹ̀ wá. A kàn ń tọ́ka síjọba ni, ìjọba, ìjọba, ìjọba. Àwa gangan ní ìjọba yìí. N tá à ń fà láti inú ilé, òun ló ń jẹyọ níta lónìí.
Ṣé ẹ mọ̀ pé káṣíẹ̀ tó dé ọ̀dọ̀ ìjọba, bá a ṣe mọ̀ pé ìjọba náà ni ó súnmọ́, tí èmi nígbàgbọ́ pé Ọlọ́run ó bi léèrè nígbà tí wọ́n bá ń ṣèjọba wọn lọ́wọ́, ṣùgbọ́n gbogbo wa náà níjọba bẹ́ẹ̀ ṣe sọ, olúkálùkù ló ń ṣèjọba náà lé ẹ̀. Ẹ wá jẹ́ ká sọ ti ilé ìjọsìn, ilé ẹ̀sìn, ibi tí ó ti yẹ ká máa kọ́ ẹ̀kọ́ Ọlọ́run, tó wá jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ó ṣe ní láàánú pé wọ́n máa ń bu ọlá fún àwọn tí ọlá tọ́ sí. Ṣùgbọ́n tí a bá ní ká wò dáadáa, ó máa ń fa ìdọ́gba, torí pé wọ́n ní orí tí Táyé mú wá, òní Kẹ́hìndé náà mú wá. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá rí ẹni tí orí ṣẹ́gi ọlà fún, tó bóyá kò ṣẹ̀ sí ń pò òṣèlú àbó wà ń pò òṣèlú, ó sá lówó, ààyè tí wọ́n máa ń fún wọn lè jọsìn ó yàtọ̀. Ààyè tí mẹ̀kúnnù wà nílé ìjọsìn ó yàtọ̀. Ṣé wà ìdọ́gba yìí sọ yẹ ká gbé wọnú ilé ẹ̀sìn, inú ilé Ọlọ́run?
Ẹ ṣeun sà. Ọ̀nà méjì lọ̀rọ̀ yẹn. Ọ̀nà àkọ́kọ́ ni wípé ẹni tí ipò ọlá bá yẹ, ẹ jẹ́ ká fi fún. Ẹlẹ́ẹ̀kejì ni wípé níwájú ọba àwọn ọba ni gbogbo wa wà o. Kò tún lẹ́tọ̀ọ́ ká máa fi àwọn kan síwájú, ká máa mú àwọn kan sẹ́yìn, torí ó lè mú inú bí Ọlọ́run gan pàápàá. Bó ṣe wù kẹ́ kéré tó báyìí, kò sẹ́ni tí Ọlọ́run ò kà kún ènìyàn, torí ó fi àkókò ẹ̀, ó fi ṣẹ̀dá oníkálukú ní kànkan ni. Ó dẹ̀ dá wa tògótògó. Àti rí ibi tí ọmọ kékeré báyìí tó wà tó ti ń ṣògo, tágbàlagbà dẹ̀ wà tí ò rí nǹkan kan ṣe. A dẹ̀ ti rí ibi tó yẹ pé ọmọ kékeré báyìí ó pọ́n Ọlọ́run lé, inú Ọlọ́run dẹ̀ ń dùn sí ọmọ kékeré yẹn. A dẹ̀ rí ibi tí àgbàlagbà wà tí ò dẹ̀ mọ iyì Ọlọ́run.
Ẹ jẹ́ kí n Ẹ jẹ́ ń ṣe bí ẹni pé ń tẹ́ ẹ sọ yé mi.
Ẹ fẹ́ gbọ́ wọn yé.
Ok sir.
Ẹni tí ọlá bá tọ́ fún, ó yẹ ká bu ọlá fún. Ǹjẹ́ ó tọ́ fún obìnrin nínú ìjọ láti máa bọ̀wọ̀ bí à ń kúnlẹ̀, à ń ṣe sà, à ń ṣúgbà àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ọ̀nà tí ó lè mú kí ọkọ rẹ̀ jowú?
Yes sir. Ẹ ṣeun
Mo mọ̀ọ́mọ̀ béèrè ni pé ní ọ̀nà tó lè mọ́kọ rẹ̀ jowú.
Inú mi náà dẹ̀ dùn sí question tẹ́ béèrè.
Torí tí ó ń ṣẹlẹ̀ nìyẹn. Tí ó yẹ?
Ẹ ṣeun sà.
Màá fi ra mi ṣe example. Mo jẹ́ èèyàn tó fẹ́ ọkọ tó wà understanding. Tá a bá ń kíra nulẹ̀, a máa ń fi àwọn understanding youth la fi ń kíra wa. Ìgbà tí mo ti wá ń rìn súnmọ́ ilé ìjọsìn Ọlọ́run, tí mo ti ń rí wípé kò possible kí n fẹ́ bá pásítọ̀ sọ̀rọ̀ kí n má kúnlẹ̀, ṣé ẹ mọ̀ pé fúnra lára mi ni mo rò pé kíní yìí ò right? Nígbà tí mo ń kúnlẹ̀ fún pásítọ̀ níta, tí ọkọ tèmi inú ilé tí mi ò kúnlẹ̀ fún.
Tẹ́ ń gbà lọ́wọ́.
Ìgbà tí mo dẹ̀ délé, fúnra mi ni mo ṣàtúnṣe. Mo wá ń kúnlẹ̀ kí inú wa ń bí pé irú style wo lélẹ̀. Mo ní jẹ́ kí n ṣe o. Mo nítorí kíní kankan sọ fún mi pé ègún ni kíní yẹn. Tí n bá lè máa kúnlẹ̀ fún ọkùnrin mi níta, tí n bá ti kúnlẹ̀ fún ẹ, ah, bí ìgbà tí mo ń fa iná lé ara mi lórí ni. Jẹ́ kí n máa ṣe, torí èmi mọ̀ pé tèmi bá ń kúnlẹ̀ fún ẹ, ọjọ́ ọ̀la tèmi lèmi ń rà. Gbogbo ohun tá à ń ṣe ló nítumọ̀. Àwọn èèyàn ò understand. Ẹni tó bá wà spiritual we understand pé mò ń bọ̀wọ̀ fún ọkọ mi, kó má ní ₦1 lọ́wọ́, ó ní ògo tọ́lọ́run á fi rà fún ayé tèmi. Ó máa ń jẹ́ kí ọjọ́ ọ̀la obìnrin kó dáa ni. Àwọn nǹkan táwọn obìnrin mi ò mọ̀ nìyẹn.
Ẹ jèrè, ìyá wa.
Àwọn nǹkan tí wọn ò mọ̀ nìyẹn. Ìyẹn ò ní kó kí rí, ìyẹn ò ní kí n jẹ́ ní yẹpẹrẹ. Bíbélì gọ́ndẹ̀ tún sọ, ó ní ẹni tó bá rẹra ẹ̀ sílẹ̀ la ó gbéga.
Gbéga.
Ìgbéraga kí là ń gbéga tá a bá jẹ́ nǹkan kan? Tó bá rẹra ẹ̀ sílẹ̀ gan lọ́kọ, mo máa ń sọ, mo ní nǹkan kan lọkùnrin ló fẹ́ o, bọ̀wọ̀ fún, respect.
Wọ́n pọ́nlé.
Kò sí bọ́kọ ẹ ṣe kúrú, tó bá ti kó kéńkélé tó rí báyìí, kí wọ́n ga tó báyìí, tó bá ti lè fi ṣọkọ lórí ẹ̀, ó máa bọ̀wọ̀ fún ni. Obìnrin ló ń ní, ló ń fẹ́ ìfẹ́. Òun náà ní Bíbélì ṣe sọ nínú Ephesians, ó ní ìwọ ọkùnrin, fi ìfẹ́ hàn sí ìyàwó rẹ̀. Ó dẹ̀ tún sọ clearly bẹ́ẹ̀, ó ní ìwọ obìnrin, bọ̀wọ̀ fún ọkọ rẹ̀. Ó mọ bó ṣe dá oníkálukú, ó mọ nǹkan tó fi sínú ayé oníkálukú náà. So obìnrin tó bá fẹ́ jókòó nílé ọkọ, tó fẹ́ kọ́kọ́ ẹ fẹ́ràn ẹ̀ pàápàá, àṣírí kan nìyẹn: bọ̀wọ̀ fún ọkọ ẹ̀.
Ẹ̀yin aráalé, ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin olùwòran wa, ẹ̀yin tí ẹ̀ ń bá wa fẹ́ ètò yìí, Ìyáàfin Fẹ́rànmi Òní àtijọ́ ń sọ̀rọ̀ láti òwúrọ̀, tí mo sì mọ̀ pé ẹ ti kẹ́kọ̀ọ́ tí ó pọ̀ nínú tí wọ́n sọ, pàápàá jùlọ àwa ìyá lọ́mọ, àwa obìnrin tí a fẹ́ kí àwùjọ wa kí ó létò, tí a fẹ́ ọjọ́ iwájú rẹ̀ fún àwọn ọmọ wa. Ẹ wá jẹ́ kí n padà sọ́dọ̀ yín, àlejò wa nílé agbára. Ẹ jẹ́ kí a bọ́ sí ìgboro ayé lọ́dọ̀ àwọn tí Ọlọ́run kó lé ayé lé lọ́wọ́, tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè. Kí lẹ rò pé ó ń fà á tó jẹ́ pé olówó ló ń lówó sí i, tó lòsì ń tòṣì sí i, tí àwùjọ wọ bára rẹ̀ tí ò dọ́gba? Kí lẹ rò pé ó ń fà á?
Ẹ ṣeun sà. Ẹ látara àìdọ́gba yìí náà, mo lè sọ pé ó ń fà á. Mo dẹ̀ tún lè sọ wípé àwa àtìká lára wa, ohun tó ń fà á gan, inú wa ló wà.
Kí ni nǹkan ọ̀hún?
Èmi ò fẹ́ blame àwọn ẹni tó bá ń lówó, nítorí èmi máa ń sọ̀rọ̀, mo máa ń gba àwọn èèyàn níyànjú. Màá sọ fún yín pé ẹni tó bá ń lówó, ó ní bó ṣe ń ronú. Ẹni tó bá ń tòṣì, ó ní bó ṣe ń ronú.
Ìrònú yàtọ̀.
Tó bá fẹ́ yẹ kọ́wọ́ yí padà, change ìrònú ẹ̀. Tó bá ti change ìrònú ẹ̀, ok, the easiest way láti get ẹ̀ ni pé súnmọ́ àwọn tó ń lówó, wo bí wọ́n ṣe ń ṣe, wo bí wọ́n ṣe ń ronú. Wá ẹ rí wípé ìrònú wọn yàtọ̀ sí tiyín. Téèyàn bá wá lè switch ìrònú yẹn sí bíi tiwọn, kò ní pẹ́, kò ní yá, ẹ̀yin náà máa kúrò nípò àìní yẹn, máa bọ́ sípò ẹni tó ní. So mo ò fẹ́ really sọ wípé àìdọ́gba ló ń fa. Àìdọ́gba ń dá sí i, ó ń fà á, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá láti inú ẹrọ̀fọ̀ tó dẹ̀ fẹ́ dìde ṣògo, ṣùgbọ́n àyè tí àyè gan ò bá sí fún èèyàn láti ríbi bọ́ síwájú ṣògo, a máa paná ògo náà lára àwọn ẹni tí ire tí ògo gan wà lára wọn. So àìdọ́gba gan nínú àwùjọ, bí àwọn tí àwọn ìjọba náà lè máa fà, ó tún wà o, torí nígbà míì wọ́n lè gbéṣẹ́ jáde báyìí sìn, iṣẹ́ wà o, iṣẹ́ wà o, ẹ wá ṣe o, wọ́n á tún fẹ́ ń bá gòlè àwọn èèyàn báyìí ló lásẹ̀sì sí. Why that? Gbogbo wa pátá, Ọlọ́run ò gbé nìkan gajẹ nìkan lọ. Èèyàn ní gbogbo wa. Lójọ́ ìdájọ́, gbogbo wa ṣe máa dúró pọ̀ nìyẹn. President ò sí, kò mọ senator, èèyàn ní gbogbo yín níwájú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn èèyàn náà ló máa tún gbé embargo lé nǹkan tẹ́ inú wà nísìn, ọ̀pọ̀lọpọ̀ ayé wọn láǹfààní sí. So àìdọ́gba náà tún ń fà, ó dẹ̀ tún lè fa ìṣẹ́, á fa ìṣẹ́, ìṣẹ́ á tún máa ran ìṣẹ́ sí i. Kò sínú ìdílé kan tá a dá báyìí tí ò sọmọ ológo láàrin ẹ̀.
Ọmọ ológo yẹn tó bá fẹ́ dìde, a máa wá ọ̀nà káàkiri, a máa túgbó tún gbogbo ẹ̀ káàkiri kóun lè rọ́nà. Táwọn ìjọba bá tún gbé embargo, a tún máa nira sí ni. Dúró ẹni bẹ́ẹ̀ tó bá ṣe débì kan, tó bá su, ó lè pín lẹ́mìí kó tún padà. Ìpadà tó bá dẹ̀ tún padà yẹn, kò rí cause yẹn break nínú family nìyẹn, poverty tún continue. So a lè sọ pé ìjọba ń fà á, a dẹ̀ lè sọ wípé àwa ènìyàn, èrònú wa náà lè fà á.
Tí a bá fẹ́ wo àwùjọ wa kí déédéé wà, kólúkàkù máa ṣe bó ṣe yẹ kó ṣe, kí ká má rí àparò tí ó gorí ebè tí ó fi ga jù kan lọ, kí làwọn tó yẹ ká mójútó láwùjọ?
Yes, sir. Ah, ó pọ̀ o. Gbogbo àwọn nǹkan tá a máa mójútó, a mójútó bí ìjọba náà. Gbogbo àwọn nǹkan tí ìjọba dẹ̀ ń ṣe náà ni iléèwé, hospital, àwọn náà ń pè ní ilé ìwòsàn, àwọn ibi iṣẹ́.
Ilé-iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ọkọ̀ tẹ̀ wá náà ayé tó yẹ pé gbogbo ẹ̀dá pátá ló lẹ́tọ̀ọ́ sí. Àkọ́kọ́ ni oúnjẹ jíjẹ, ẹ̀kejì níbi tá a máa sùn sí, ẹ̀kẹta ni aṣọ tá a lè wọ̀ sọ́rùn. Tí gbogbo kìíní tó bá lè equal, ilé ayé yìí máa rọrùn, ìlú ìgbọ́n á ní tẹ̀síwájú. So tá a bá fẹ́ ṣàtúnṣe yẹn, àwọn ibi tí ká wò dáadáa nìyẹn, ká gbìyànjú láti ṣe kó kárí.
Nígbà tí a bá ń sọ fífi ààyè gba níbi irú eléyìí tí ẹ̀ ń sọ ẹ̀ báyìí pé kí ìjọba fi ààyè gba àwọn èèyàn láti ṣiṣẹ́, láti kàwé, láti ní ìpín nínú ètò ìlera. Ẹ ní ti ètò òṣèlú, ṣé ẹ fọwọ́ sí pé àìdọ́gba wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá láàárín iye àwọn obìnrin tí wọ́n ń kópa nínú òṣèlú tàbí tí wọ́n ń fààyè gbà láti wà nípò òṣèlú àtàwọn tó ń yàn sípò? Ṣé ẹ gbàgbọ́ pé àìdọ́gba wà ń bẹ̀, àti pé kí lẹ rò wípé ó fa àìdọ́gba yẹn gan-an?
Ẹ ṣeun sà. Ẹ máa sọ wípé àìdọ́gba wà ń bẹ̀, àìdọ́gba wà ń bẹ̀, ó wà ń bẹ̀ gidi gan ni, torí gbogbo wa náà la mọ bó ṣe ń bí gbogbo ẹ̀ ṣe ń lọ ńsìn. Kò sí pé ẹ jẹ́ ká fún àwọn kan náà láàyè kan wá ṣe ohun tí wọ́n lè ṣe. Pàápàá jùlọ tá a bá sọ̀rọ̀ politics is a powerful place, so ẹni tí ò bá jẹ́ pé wọ́n dìídì yàn ẹ́ wá, ò lè kọ̀ déédéé wá láti ta. Mo dẹ̀ lè sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì gan wà tó yẹ pé wọ́n ní òye ìjìnlẹ̀ bí wọ́n ṣe lè tó nǹkan. Ẹ jẹ́ kí n tún mú eléyìí jáde. Point yìí, mi mọ̀ bóyá àwọn èèyàn máa ń rí, bóyá àwọn ọ̀dẹ̀ rí. Àwọn obìnrin, nǹkan kan wà tá a dá mọ́ wọn tí mo ní feeling pé tí wọ́n bá fún wọn ní ààyè, tí kì í ṣe pé à ń wo ti ìgbàlódé o, àwọn obìnrin tó ń wò ìgbàlódé kọ́ là ń sọ yìí o, tó bá fún wọn ní ààyè nínú politics, mo ní strong feeling pé nǹkan máa better ju ti tẹ́lẹ̀ lọ. Kí ni reason tí mo ṣe sọ? Àwọn obìnrin máa ń nífi ṣe púpọ̀ pẹ̀lú feelings, emotion. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Ibi tóbìnrin bá ń jókòó tó ti ń sunkún, ọkùnrin mi ò ní sun ẹkún ẹyọ kan báyìí, ojú ẹ̀ máa dá wáyé ni.
Ah, ọmọbìnrin kan máa sunkún lọ́nà ọ̀rẹ́ sí Ṣàgámù ń jọ́sí nígbà tí ẹkún ó fi parí lójú rẹ̀, bílíọ̀nù bílíọ̀nù Ní òun nínú ètò owó epo rọ̀bì Nàìjíríà dé ní ìyá àmàtí ìmọ̀bi tí ṣé obìnrin yẹn dẹ̀ sunkún gbà yẹn náà, àbí irú ẹkún èwo lẹ́yìn sọ?
ló mú jáde. Rárá o daddy, nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ ẹkún yẹn ni pé feelings, bí a ṣe ń feel, nítorí àwọn obìnrin, ẹfi wẹ́ǹsìn, obìnrin tó ti bímọ, ṣe mọ̀ pé tí ọmọ ẹ̀ tí nǹkan bá ń ṣe àbẹ́bí ń pa, ó ní bó ṣe máa kára mọ́ ju bí ọkùnrin ṣe ń kára mọ́. Ẹ ti bẹ̀ wò ó, tí obìnrin bá ń wo àwọn èèyàn láwùjọ tí wọn ì jẹun, ó ti lọ́mọ, ó mọ ìtara yẹn náà nínú ara.
Ẹ jẹ́ ìràn yẹn.
Ó yẹ kó tún lè, mo kàn ń fìyẹn, mo fẹ́ fìyẹn mú nǹkan kan jáde ni wípé èmi ní feeling pé tí àyè bá lè wà fún àwọn obìnrin nínú politics sector ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, mi sọ pé wọ́n fún wọn láàyè o, but táyè bá lè wà fún wọn ju ti tẹ́lẹ̀ lọ, ó possible kí nǹkan tún dáa jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, níwọ̀nba àwọn tí wọ́n ti fún láàyè, a rí Òkèrèkè tó jẹ́ adarí Nigerian Stock Exchange níbi 2007 àbí nǹkan, àmọ́ ibi tó ọ̀rọ̀ yanjú sí. A rí Diezani Allen Madueke, Àríbitọ́rọ̀ yanjú sí.
Diezani. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ tún rí èèyàn bíi Mama Okonjo.
Okonjo.
A dẹ̀ tún rí èèyàn bíi tó ṣolóò tó ti dolóògbé ní NAFDAC. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ti rí Farida.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wọ́n síra báyìí, kí ni ẹ rò pé tó ń kán tún fàyè gbà wọ́n sí náà ni àbí bò ni?
Sà, àwọn kan náà ló máa tún ṣe tó máa dà ṣá, tá bá nígbàgbọ́.
Àmín ẹ̀ o.
Àwọn kan náà ló máa tún ṣe tó máa dà.
Àmín.
Bọ̀ nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé tí àyè díẹ̀ bá wà fún wọn, àti tún pé èmi feel pé àwọn nǹkan kan wà tó ń guide àwọn people yìí ní nǹkan tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀jù wọn, èmi gan wà ń bẹ̀ tó fẹ́ ṣe nǹkan tó máa tún nǹkan ṣe dáadáa, ṣùgbọ́n tí àwọn òfin tí wọ́n bá nílẹ̀ ò fàyè gbà wọ́n láti tún ṣe dáadáa.
Ṣé rí, torí pé àkókò tí ń kó wa ní papamọ́ra ló wù ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi ìbéèrè lè ká máa fi kásẹ̀ ètò ńlẹ̀.
Yes, sir.
Tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún ọ̀jọ̀gbọ́n Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá láǹfààní láti pè yín sí àpérò tí wọ́n fẹ́ pe gbogbo èèyàn sí pé ẹ jẹ́ á jọ ṣe kórílẹ̀-èdè yìí kó lè máa dàgbàsókè, kí ni àmọ̀ràn tẹ́ fún wọn látàrí pé kí orílẹ̀-èdè kó lè wà ní ipò òkè?
Ok sir, mi ì lè sọ wípé wọn ò ṣe nǹkan kan even up till now. Mi ì lè sọ pé báyìí báyìí gan wọn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n màá fẹ́ tọ́ka sí wípé tó bá possible kí wọ́n fúnra lára wọn ṣàbójútó ìsàlẹ̀ gangan gangan gangan, because àwọn tó dàbí pé àwọn gan gbéṣẹ́ yẹn lé lọ́wọ́, mi rò pé wọ́n ń jẹ.
Ibo ni ìsàlẹ̀ yẹn?
That's the masses.
Àwọn ìjọba ìbílẹ̀.
Gangan gangan, direct people. Àbí ṣé báwa náà là ń voting them, right? And àwọn èèyàn wọ̀nyí, wọ́n bọ́n ṣe ń tẹ̀ka tó ń tẹ gbogbo ẹ̀ náà náà ń sọ wípé nǹkan báyìí ni ò sí o, kán bá wa wò ó, kán bá wa ṣe o, kán bá wa ṣe o. Kí ìjọba fúnra rẹ̀ máa ṣàbójútó àárín yẹn gangan, kán fúnra wọn wo ọ̀nà táwọn lè fi máa fúnra wọn rí i pé ó ń di ṣíṣe. By so doing, ó máa dẹ́kun wàhálà àti àìní àti ìṣẹ́ ní orílẹ̀-èdè, torí àwọn tábà bí wọ́n náà, wọ́n sọ pé àwọn ń ṣe. How come tí ò dẹ̀ hàn? Kò hàn náà. It's as if they are not doing anything. Òun làwọn èèyàn ṣe ń ké lójoojúmọ́. So àmọ̀ràn tèmi á gbà wọ́n nìyẹn pé mi ò gbàgbọ́ wípé wọn ò ṣe o, ṣùgbọ́n kí wọ́n gbìyànjú láti make sure pé wọ́n tọpinpin débẹ̀ pé kinní yẹn ó kárí débẹ̀ gangan gangan.
Ah, ẹ ṣeun ṣeun. Wọ́n ní tí a bá ta, a gbọ́dọ̀ tọ́, torí tí a bá tọ́ yóò di ẹran onídìí. Òun náà láti gbọ́ yìí, láti jẹ́ kí a ní àwùjọ tí ó dàgbàsókè, láti jẹ́ kí a ní dídọ́gbandọ́gba, bó tilẹ̀ wù kó jẹ́ pé ìka ò dọ́gba, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tí a bá fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ ó fi mọ́. Pàápàá jùlọ àwa tí a wà ní ipò aláṣẹ, ẹ jẹ́ kí a mójútó àwọn iṣẹ́ tá à ń ṣe. Àwa tá a jẹ́ mẹ̀kúnnù ará ilé náà, tí a jẹ́ tiwantiwa, tí a jọ wà ń lù, ẹ má jẹ́ kí a máa hùwà tí ó jẹ́ kí èérí kó máa bá orúkọ wa bí agbègbè wa tàbí àwùjọ wa, torí pé bí a bá ní kí a wò ó, tí a bá sọ̀rọ̀ kò sọ́jà, ó súnmọ́ kó bá ara lé ẹni. Fúdìí èyí, ìwà tí wọ́n á máa wù tí ó mọ tàbùkù bá wa àbí tí ó mọ mú ìfàsẹ́yìn bá àwùjọ wa, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ọlọ́run Elédùmarè yóò mọ̀ bá wa ṣe ètò ayé wa, torí pé a lè dá ṣe, a lè dá ṣe. Lórúkọ àwọn aláṣẹ àti èmi àti Bímbọ́ tá a wà lórí ètò la kí àlejò wa léni pé àpè yẹn jẹ́ àti gbàládùra pé àjíǹde ara máa jẹ́ o. Àwa la máa pè yín, ẹ̀yin náà lẹ́ẹ̀mọ̀ lè wá láṣẹ Ọlọ́run. Ẹ̀yin yẹn wa kì í dùn púpọ̀ sókè báyìí ní ọbẹ̀ oge. Oníyẹn ṣe ọlọ́kà ẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tá a jọ ṣètò léni, àyín fáànù wa tá a jọ ń fẹ́ra wa, ẹ ṣeun, ẹ kú ìgbà gbogbo, àjọṣepọ̀ wò ní bàjẹ́ lógo Ọlọ́run títí ọ̀la tí a tún máa pàdé. Orúkọ mi ò yí padà, kò sì ní yí padà. Ẹ má fi léètì sí torí mi ò kì í léètì. Balógun Tajudeen Aládé lórúkọ mi. Ẹ lè pè mí Balótẹ́ẹ̀kì omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní tẹ́ bá fẹ́ kí n tẹ́wó ẹ kì mí délùú mi lẹ́dẹ̀mọ̀ pé àrògùn níbi tá a ti jí lálá ọ̀sọ́ tá a ti ń fojoojúmọ́ dára bí ẹ̀gbìn. Títí ọ̀la tí ń wá, èmi a máa sọ fún yín pé ẹ máa mú mi, ó ń ṣiṣẹ́ tó pọ̀ lára, ṣùgbọ́n ẹ má jẹ mi. Ó dàbọ̀.
Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó ti fún wa. A dúpẹ́ fún àwọn àlejò wa tí wọ́n ti bá wa dá sí ọ̀rọ̀ tòní. A ti ṣe àgbéyẹ̀wò kí ni ó fà á tó fi jẹ́ pé àìdọ́gba ó wà láwùjọ. Ọwọ́ ò dọ́gba o, àwọn ìka rẹ̀ ò dọ́gba, ṣùgbọ́n bàbá fi ọwọ́ wẹ ọwọ́, ìyí máa mọ́ ni. Níbikíbi tí a bá fi ọ́ sí, ní àyíká àyè tí a bá fi ọ́ sí, ó jẹ́ ẹnìkan tó dàbí ìka ọwọ́. Ipa tìrẹ níbẹ̀ o ní láti rí i pé o ṣojúṣe rẹ kí ọwọ́ lè mọ́.
Ìwọ níjọba o, èmi níjọba, gbogbo wa níjọba. Ẹ kú ìbánigbétò yìí. Káàárọ̀ Oòjíire lòtò láti ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Tó bá tó dọ̀la tí a ó tún pàdé, ìpàdé wa bí oyin o. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Ó dàárọ̀.
Àti èmi àti Bímbọ́ Ògúngbè àti àlejò wa lẹ́ni Olúwafẹ́rànmi Òní là ń kí ẹ̀yin olólùfẹ́ wa tí a sì ń gbàládùra pé ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́. Bákan náà, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di ibi tí ẹ ti ń rówó ṣe fújà tí a fi ń láǹfààní láti bá wa pàdé lóòrèkóòrè lójoojúmọ́. Àgbà náà ní wọbẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ yín, amárìrì yín torí pé wà ń bẹ̀. Bàbá náà ṣe wà ń bí, àjọṣepọ̀ ò sì ní bàjẹ́, àní sì wí débi pẹ́ sì wá gbọ́. Títí ọ̀la tá a tún máa wá sójú mọ́ máa wò ẹ̀yin láṣẹ Ọlọ́run tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Èmi ní kí n wá, ẹ̀yin ní kí n bá. Títí ọ̀la ọ̀hún, ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.